Ṣe rí ìjà tó ń ṣẹlẹ̀ láàárín àwọn ọba yìí? Ah, àwa tá à ń jàjàgbara, a ní láti wà very careful gan-an. Wàláì, a ní láti wà very careful torí distraction ló fẹ́ fi ṣe fún wa. Wàláì, distraction ló fẹ́ fi ìjà yìí ṣe fún wa o. Bẹ́ẹ̀ mi ṣe rò ó ní o, ó lè rí bẹ́ẹ̀, ó dẹ̀ lè má rí bẹ́ẹ̀, but mind mi sọ fún mi pé distraction ló fẹ́ fìjà yìí ṣe fún àwọn tá à ń jàjàgbara. Ṣé mọ̀ pé jẹ́ ẹ̀sìn lọ kọ́kọ́ gbé wá tẹ́lẹ̀tẹ́lẹ̀ láti bíi last year yẹn wọ tí ẹ pé èéfín yẹn ṣẹ̀ṣẹ̀ ń lọlẹ̀ báyìí nísìnyí. Ìjà ẹ̀sìn ní tẹ́lẹ̀ o, ẹlẹ́bọ ni wọ́n o, òrìṣà ló fẹ́ fi Yorùbá Nation ṣe o, wọ́n fẹ́ fi Yorùbá Nation pa Muslim run ni o, wọ́n fẹ́ ṣe kinní kan ni o. Ìjà ẹ̀sìn ló kọ́kọ́ gbé wá tẹ́lẹ̀. Báyìí nísìn, ìjà ẹ̀sìn ti ń lọ, wọ́n wá tún wá gbé ìjà ọba wá. Ìjà ọba ló wà nílẹ̀ báyìí nísìnyí yẹn ló tún fi ń distract wa báyìí. So àwa tá à ń ṣe self determination, tá fẹ́ gba òmìnira wa, a ní láti wà very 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 careful gan ni, honestly, torí pé gbogbo ìjà tó ń ṣẹlẹ̀ yìí kò kàn wá rárá, kò kàn wá. Ọlọ́run ṣẹ̀dẹ̀ mọ̀ yí pé mo kà nínú átíkù kan tí wọ́n sọ yí pé pẹ̀lú fídíò kan náà ni tí wọ́n sọ yí pé àwọn West, tí wọ́n bá fẹ́ ìlú tó bá ti ń rí mineral resources wọn, tó bá ti ń rí nǹkan jí nínú ìlú wọn yẹn báyìí, wọ́n máa ń da distraction síbẹ̀ ni, wọ́n máa da terrorist síbẹ̀ débi pé ọkàn wọn ò ní balẹ̀ nínú ìlú yẹn. Ìyẹn ló máa rán tí wọ́n fi ní ráyè wípé àwọn ń jí nǹkan wa. Ẹ mọ̀ pé lórí burúkú làwọn West. Gbogbo ẹni tá bí nínú obìnrin, gbogbo ẹni tó ń fagbá afẹ́fẹ́ sára, tó ń gbatẹ́gùn sára, tá a bí nínú obìnrin tàbí tá a fọ̀bẹ gbé jáde ni, bó tilẹ̀ ń kórí, kò bá jọ ọkùnrin, kò bá jọ obìnrin, kò bá jọ ọmọdé, kò bá jọ àgbàlagbà, tí ó bá sọ pé kí ọkàn wa má balẹ̀ nílẹ̀ Yorùbá, ọkàn onítọ̀hún ò ní balẹ̀ títí ayérayé, nínú onítọ̀hún ò ní dùn lágbára Ọlọ́run. Kò bá jẹ́ àwọn West ní gbogbo, kó jẹ́ Amẹ́ríkà, kó jẹ́ everybody tàbí nínú obìnrin tí ò ṣe kó jábọ́ látọ̀run wá sílẹ̀ o, tó ń sọ pé kí ọkàn wa má balẹ̀ nílẹ̀ Yorùbá, inú onítọ̀hún ò ní dùn, ọkàn onítọ̀hún ò ní balẹ̀ ní. Bẹ́ẹ̀ ni, torí àwọn kàbá Fúlàní àtàwọn British pẹ̀lú even àwọn politician gan tó jọmọ Yorùbá wa gan pàápàá, bẹ́ẹ̀ ni inú wa máa dùn báyìí ni pé àwọn achieve aim àwọn. Bẹ́ẹ̀ ni, pẹ̀lú gbogbo ìjà tá à ń jà báyìí nísìn, inú wọn máa dùn ni. Wọ́n fẹ́ kí Yorùbá Nation kó fọ́ ni, wọ́n fẹ́ kí Yorùbá Nation kó fọ́ ni. Bẹ́ẹ̀ ni, ṣé bó lórí burúkú ara àwọn politician náà lọ rán ẹ̀hún 2 by 2 minus 1 Dúpẹ́ Onítìrí, àwọn ọlọ́run wá tẹ́lẹ̀ náà, àwọn ọlọ́run wà débi pé ẹ̀wọ̀n Ọlọ́run ṣe kò jẹ́ kí kò rí náà Yorùbá Nation pa. Lóòótọ́ ó lè dá sí méjì, but kò rí náà Yorùbá Nation pa. Bẹ́ẹ̀ ni, ẹ káàbọ̀. Kò rí náà Yorùbá Nation pa ẹ́. So ẹ má jẹ́ ká wá fọwọ́ ara wa ṣera wa báyìí nísìnyí, torí inú wọn máa dùn báyìí ni. Gbogbo èmi làwọn British, cabal, Fúlàní, àwọn politician, gbogbo inú wọn máa dùn báyìí ni pé ẹ àwọn ti dàjà sí wọn láàárín ẹ, àwọn ti ìjọba ti kàn wọn, àwọn ti dàyà, àwọn ti achieve aim àwọn ẹ. Wọ́n á ní pé àwọn ti rí wa distract. Ẹ má jẹ́ kó rí bẹ́ẹ̀ fún wọn. Ọlọ́ ẹ jẹ́ ká máa rọra máa bá lọ wẹ́rẹ́wẹ́rẹ́ níná jó bá ṣe rọra ń ṣe lọ báyìí, ẹlẹ́dẹ̀ wá dọ̀yọ̀, ariwo ẹ̀ ló máa pọ̀. Ẹ jẹ́ ká rọra máa bá lọ báyìí. Ẹ má jẹ́ ká dá sí ìjà àwọn ọba supremacy, èmi jù wọ́ lọ, ìwọ kò sí ètò kan àpè láwọn ọba. Wọ́n á parí ẹ̀ láàárín ara wọn. Tó bá parí ẹ̀ láàárín ara wọn, kí bọ́lá àwa fẹ́ fojú sí tá a bá wá ń gbèjà ọba kan ní ìsìn ẹ ó yẹ ká wà focus ní àwọn ọmọ Yorùbá Nation. Ó yẹ kí gbogbo ká wà focus ní, torí pé who ọba help gan pàápàá. Èmi ò dá síjà ọba, àwọn méjèèjì bákan náà ni wọ́n lọ́dọ̀ ti tèmi o. Wàláhì, kan ojú kan lọ, gbogbo Ọlọ́run ju gbogbo wa lọ. Kí ni ebóyè ni tó ń jà sí jà? Ṣé ohun tó yẹ káwọn ọba máa jà sí nìyẹn? Tó wáyé pé bóyá wọ́n nífẹ̀ẹ́ wa, bí tó yẹ kẹ́yìn gan ti máa wo nìyẹn. Tó wáyé pé bóyá àwọn ọba ìgbọ́n, tó wáyé pé bóyá wọ́n nífẹ̀ẹ́ wa ni. Wọ́n ń pààyàn ní Kwara, ẹ bọ́ ṣe ń pààyàn ní Kwara nípakúpa, kò sí èyí tó bá wa dá sí nínú wọn. Wọ́n ń pààyàn káàkiri náà. Kò sí iná, kò sí epo, títí ò da, ọ̀nà ò da, kò sí oúnjẹ, kò sí iṣẹ́. Àwọn youth wa wà jobless, wọ́n ń jà. Ṣéjà ló yẹ? Kò yẹ káwa àwa self determination, àwa tá à ń jà fún òmìnira, àwa tá à ń jà fún jàgbára, kò tẹ ẹ ká tiẹ̀ dá sí rárá rárá pé ọba kan jọba kan lọ, ọba kan jọba kan lọ. Bákan náà làwọn méjèèjì lọ́dọ̀ ti tèmi. So àwa tá jẹ́ media, àwa tá jẹ́ ọmọ Yorùbá Nation, ẹ má jẹ́ ká dá sí rárá. Ó yẹ ká wà focus ni ẹ. Tá a bá fẹ́ gba òmìnira, ó yẹ ká wà focus ni, torí gbogbo ọ̀nà pátápátá làwọn politician yìí máa ṣe láti má jẹ́ kó ṣeé ṣe. Bẹ́ẹ̀ ni, gbogbo ọ̀nà pátápátá làwọn politician, àwọn bàbá ta ní, àwọn bàbá tó jẹ́ pé bámúbámú ni mo yó, wọn ò mọ̀ pé bí ń pa mẹ̀kúnnù, wọn ò mọ̀ pé bí ń pa wá, wọn ò rí wa, wọn ò rán wa.
Gbogbo ọ̀nà pátápátá báyìí lọ ni wọ́n máa gbà láti má jẹ́ kí kó ṣeé ṣe, láti má jẹ́ kí Yorùbá Nation kó ká lè pín ẹ́. Àwọn British wọ́n lọ́wọ́ ń bẹ̀ o, àwọn bọ̀rọ̀kìnní wa lọ́wọ́ ń bẹ̀ o, àwọn olówó wa lọ́wọ́ ń bẹ̀. Bẹ́ẹ̀ ni àtàwọn politician, wọ́n mọ̀ pé tá a bá gbalẹ̀ wa, olórí burúkú ni wọ́n. Wọ́n gbọ̀n politician, dirty game, wọ́n gbọ̀n ọgbọ́n àrékèrèké, gbogbo ọgbọ́n, gbogbo irọ́, olè, ojú kòkòrò, àbòsí, gbogbo wa burúkú ayé yìí, ọwọ́ politician. Ìwọ tó bá mọ̀ kó fẹ́ wà olè, má wulẹ̀ darapọ̀ mọ́ politics, especially Nigerian politician, Nigerian politics. Ah, dirty game ni, dirty game ni. Wọn ò da, èèyàn burúkú ni wọn. Ìwọ tó bá ti da tẹ́lẹ̀, tó bá ti join Nigerian politician náà politics báyìí, kó mọ̀ pé ayé ẹ̀ ti bàjẹ́ sí wọn lọ́wọ́ nìyẹn. Bẹ́ẹ̀ ni, o lè náànú mọ́, agbọ̀ ọ̀dájú ló máa wà. Bẹ́ẹ̀ ni àwọn British, àwọn olówó, àwọn bọ̀rọ̀kìnní àtàwọn politician wa, wọn ò ní fẹ́ ká gbalẹ̀ wa. Bẹ́ẹ̀ ni, wọn ò ní fẹ́. Wọ́n mọ̀ pé tá a bá gbalẹ̀ wa, wọ́n mọ̀ pé ti tán fáwọn nìyẹn, ilé ayé wọn ti bàjẹ́ nìyẹn, ó ti bàjẹ́ tí ò náà tún ṣe nìyẹn. Bẹ́ẹ̀ ni, olórí burúkú ni wọ́n. Gbogbo ọgbọ́n, gbogbo ọ̀nà pátápátá làwọn fẹ́ máa fi distract wa. Distraction ni gbogbo èyí tó wà nílẹ̀ yìí. Ẹ jẹ́ ká wà focus, ẹ jẹ́ ká wà focus. So nídìí èyí, wọn ò ní fẹ́ ká pín. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, torí pé wọ́n mọ̀ pé ó ti tán fáwọn nìyẹn tá a bá ti gbalẹ̀ wa. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ̀yin gbogbo ẹ̀yin àwọn ọmọ Yorùbá, gbogbo àwọn tá a fẹ́ bọ́ kúrò nínú oko ẹrú, ìyà ò dáa, òmìnira dáa. Ìyà ó ń ṣe nǹkan tó dáa, ìyà ó ń ṣomi ọbẹ̀, ìyà ó ń ṣe ṣàwámà, ìyà ó ń ṣomi ọbẹ̀, ìyà ó ń ṣe ṣàwámà tó máa ń dùn lẹ́nu tá máa ń jẹ, ìyà ó ń ṣomi ọbẹ̀ tá à ń gbọ́n mu, tá à ń jẹ rọ́ṣirọ́ṣi. Ìyà ò dáa. Ẹni tó bá tọ́ gbádùn wò wá láì kò ní gbàdúrà pé kò wọ́n èmi àti mi ò tí gbádùn èmi gan kọ́lọ́hún abẹ́ lọ́hùn ní mi, kọ́lọ́hún ṣàánú wa ni o. Ohun èmi náà ká gbómìnira, ká gbádùn ibi tá a wà inú oko ẹrú náà la ṣì wà. Modern slavery, àwa tá a wà ń lo òyìnbó gan, irọ́ náà ni, bòbó náà ni gbogbo ẹ̀. Modern slavery náà la ṣe ń ṣe ẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Má jẹ́ àrílà burú ní ìsìnkú sọ pé ó yá, Nigeria must go, Nigeria must go. Ah, ṣé àwa sọ pé bí wọ́n ti fún wa ní pálí wọn ní olórí burúkú náà? Ẹ wọ́n ṣe ń lé wọn ní Ghana ní ìsìn, ẹ wọ́n ṣe ń lé wọn South Africa, ẹ bọ́ ṣe ń lé wọn ní Kenya, gbogbo ibikíbi lọ́tì, Nigeria must go, Nigeria must go. Ẹ Ọlọ́run má jẹ́ àrílà burú ní ìsìn kí àwọn British sọ pé Nigeria must go, America, Nigeria must go. Òwe rí sí ẹ làwọn ìyàwó yẹn ti ń sọ gbogbo kápá gbogbo òru káàkiri, Nigeria must go, Nigeria must go. Ilé ọ̀hún ni ò ṣe é dé sí mọ́ báyìí nísìn, lẹ́yìn pé ká fọwọ́sowọ́pọ̀, ká má jẹ́ kí nǹkan kan kó distract wa, ká má distracted, ká focus, ká remain focus, ká fìjà ọba sílẹ̀, ká má bá wọn dá síjà ọba. Ìjà ọba ò kàn wá, wọ́n máa parí ẹ̀, wọ́n máa parí ẹ̀ láàrin ara wọn. Tó wọ́n máa parí ẹ̀ báyìí nísìn, Ọlọ́run má jẹ́ pé àwọn ti forí ọ̀nà ìta bá àwọn ibi tí koríko méjì bá ti jà, ibi tẹ́rin méjì bá ti jà, koríko bẹ̀ ò ní gbérí mọ́. Ọmọ ọlọ́mọ ẹ̀kọ́ àforí títí wa, ọmọ Yorùbá Nation, ká máa fi fagbọn ohun tá a ti ń bá bọ̀ látọdún 4, ọdún 5 ẹ, kí wàhálà wa má jà sásán. Kọ́lọ̀ má jẹ́ ká kú sọ́nà bí èéfín, kọ́lọ̀ má jẹ́ ká kú sọ́nà bí èéfín. So ẹ má jẹ́ káwọn ọmọ Yorùbá Nation, ẹ má jẹ́ ká bá wọn jàjà pé ọba. Bẹ́ẹ̀ ni, ẹ ṣé mọ̀ pé wọ́n ti fẹ́ dọ́gbọ́n fi ìjà ọba méjèèjì, wọ́n fẹ́ dọ́gbọ́n fi kọ́ ṣe Sunday Igboho lọ́rùn. Ọlọ́run ṣàánú. Ṣé mọ̀ pé wọ́n ti fẹ́ dọ́gbọ́n fi ìjọba méjèèjì, wọ́n ti fẹ́ dọ́gbọ́n fi kọ́ sí Sunday Igboho lọ́rùn? Ẹ tó bá dogun, ó máa affect wa náà, ó máa affect àwọn ọmọ Yorùbá Nation nígbà tó ti olórí oko bámbà ẹ tó ti fẹ́ fi kọ́ sí Sunday, tó fẹ́ dọ́gbọ́n fi kọ́ ẹni ẹlẹ́ni lọ́rùn, ó máa affect wa náà. Ṣé mọ̀ pé olórí burúkú ni wọ́n? Bí about 2 months ago náà kọ́ ni ẹ̀wọ̀n, ṣé ọ̀gá àwọn ọlọ́pàá ni àbí ta ló tiẹ̀ sọ náà? Wọ́n ṣàṣọ pé òun gbẹnu Buhari sọ, òun gbẹnu bàbá Tinubu sọ wípé tó bá ti rí àwọn terrorist, tó ti rí àwọn bandits, tó ti pè ní terrorist, tó ti rí àwọn bandits, tó ti rí àwọn self determination, wípé báwo ló ṣe sọ náà, pé kọ́ ṣáà máa mú wọn ṣáà ti gbàgbé bó ṣe sọ, wọ́n kà wá mọ́ terrorist. Ẹ mọ̀ pé torí pé ṣe bí torí Professor Banji Akíntóyè tó jáde tó ní bàbá Tinubu dá padà, mo ní fídíò yẹn lọ́wọ́, tó ní bàbá Tinubu dá padà wípé right wa ni, self determination is our right and kò dẹ̀ ṣe crime, wípé kó dá padà, pé ó ṣe lè sọ pé kó máa mú wa, àwa tá à ń ṣe self determination làgbọ́n kankan mọ́ láti ìgbà yẹn. Gbogbo ọ̀nà ni, because àwọn náà mọ̀, wọ́n mọ̀ pé right wa ni now, ẹ̀tọ́ wa ni, orílẹ̀-èdè wa ni, à ń ṣọmọ Nàìjíríà náà. Àrékèrèké lọ́ fi amalgamate wa, lọ́ fi so wá pọ̀ náà. À ń ṣọmọ Nàìjíríà, wọ́n mọ̀ ọ́. Tó lórí burúkú ni àwọn politician Nàìjíríà. Ẹ mọ̀ pé wọ́n máa fẹ́ máa kó gìrìgìrì, wọ́n máa fẹ́ máa kó wọ́n máa fẹ́ máa kó aláyà jẹ, wọ́n máa fẹ́ máa kó aláyà jẹ ní ìsìn tọ́mọ̀ yìí pé ọpẹ́lọpẹ́ internet, tọ́mọ̀ yìí pé ojú wa ti là, wá náà ti mọ right wa báyìí ní ìsìn. Olórí burúkú ara wọn tó gbogbo àrékèrèké, gbogbo ọ̀nà tó bá fẹ́ fi shut ẹnu wa up, tó fẹ́ fi pa wá lẹ́nu mọ́ lọ́ máa wá. So àwa là ní gbà kí irú nǹkan bẹ́ẹ̀ yẹn kó ṣẹlẹ̀. A dẹ̀ ní a ní ṣe nǹkan tó jẹ́ pé Ó máa jẹ́ kí ó máa fún wọn ní opportunity láti lè sọ pé kán ban wa tàbí kán pè wá ní kán label wa lórúkọ tí a jẹ́, torí pé right wa ni lábẹ́ òfin, right wa ni ká jà fún òmìnira. Tá a bá ti ṣe ní peaceful, tó ti wà violent, tó jẹ́ pé peaceful là ń ṣe gbogbo nǹkan tá à ń ṣe, ẹ̀tọ́ wa ni. Ṣùgbọ́n torí ìjẹkújẹ wọn tó ń jẹ, torí pé jẹgúdújẹrá ni wọ́n, torí pé olè ni wọ́n, torí fẹ́jẹfẹ́jẹ wọn, torí àdánìkan jẹ tiwọn, torí bámúbámú ni mo yó wọn, wọn ò ní fẹ́, torí pé wọ́n mọ̀ pé tá a bá gba ilẹ̀ wa, ó ti tán fún, ó ti tán fún, ó ti tán fún gbogbo ẹbí wọn pátápátá. Kò sí nǹkan kan mọ́ fún wọn. Ohun tó ti jẹ lọ́jẹ, wọn ò jẹ, wọn tún rí, wọn ò rí mi jẹ mọ́. Ṣùgbọ́n olè ni wọ́n, olè ni wọ́n. Ẹ fẹ́ fi ìjà ọba, kí ló kan ṣe Sunday Igboho tẹ wá fẹ́ fi kọ lọ́rùn? Ẹ tó bá dogun tán ní ìsìn, ẹ wá máa label wá pé ẹ àwọn self determination, ẹ bá ń jẹ, ṣe kinní kan, ṣe gbá. Bómìnira wa ṣe máa jẹ́ ló yẹ kó jẹ wá lógún o. Ọlọ́run, bá ṣe máa gba òmìnira wa ló yẹ kó jẹ wá lógún, tó máa jẹ́ gbígbà ló yẹ ká máa kí àwa media pẹ̀lú àwọn ọmọ Yorùbá Nation ká máa sọ̀rọ̀ nípa ẹ̀. Bẹ́ẹ̀ ni, òun ni ká máa sọ̀rọ̀ lé lórí, ká má bá wọn dá síjà ọba. Ọlọ́run ẹlẹ́dàá gbọ́, ẹ má jẹ́ ká bá wọn dá síjà ọba, ká lè tètè bọ́ kúrò nínú oko ẹrú, torí pé oko ẹrú la wà, oko ẹrú là ń gbé o, oko ẹrú la wà, oko ẹrú là ń gbé o, oko ẹrú la wà. Ọ̀rọ̀ ṣe kọ́ ti gbàgbé ẹ̀ṣà. Anyway, oko ẹrú la wà. Má fẹ́ kọrin mi ìmọ̀ ọkọ ẹ nínú oko ẹrú la wà. Ẹ àwọn tí ó fẹ́ kí Nàìjíríà pín pọ̀, àwọn tí ó fẹ́ kí Nàìjíríà pín, wàláì, wọ́n pọ̀ ju àwọn tó fẹ́ kí Nàìjíríà pín lọ. Mélòó làwọn tá à ń ṣe Yorùbá Nation? Mélòó ni wá? À ń gbàdúrà ká máa pọ̀ sí ni nà, ká máa pọ̀ sí ni. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí gbogbo ká fọwọ́sowọ́pọ̀, ká má bá wọn jìjà, ká má bá wọn já sí ìjà supremacy. Kí ló kàn á pẹ̀lú yẹn? Kí ló kàn á pẹ̀lú yẹn? Àwọn ọba ń gbádùn, ọba ń gbádùn, ọba ń kọ́lé, ọba ń fẹ́ yàwó tó wù wọ́n, ọba ń fẹ́ dúdú, ọba ń fẹ́ pupa, ọkọ dúdú, ọkọ pupa, ọkọ bọ̀rọ̀ kìíní, bàbá àbèjì, ọba ń fẹ́ oríṣiríṣi tó wù wọ́n. Ẹ àwọn bá ń ṣe nǹkan tó wù wọ́n, wọ́n ń gbọ́ gbẹ́sẹ̀, wọ́n ń ṣe oríṣiríṣi ni. Àwa la wà nínú ìyà. Ọlọ́run má pè tìyà ní tiwa, Ọlọ́run má jẹ́ ká jẹ́ ìyà yìí gbé. Ẹ ìyà ń ṣe nǹkan tó dáa. Àwa ni ká gbàgbé nípa pé ọba jà, ká fi wọ́n sílẹ̀. Lóòótọ́ kò mú wá wọ́n ṣe ń jà kò, torí pé táàrin wọn bá gún régé ni wọ́n máa lẹ́nu wọn máa kò, wọ́n máa fi wò wípé ṣé àwọn táwọn ìjọba lé lórí pé wọ́n ń jẹ̀yà ní sense wọn máa fi, ẹ má jẹ́ kí n sọ pé sense wọn tó lọ́ba ni wọ́n ni wọ́n máa fi ronú wípé ẹ mi ìbú wọn náà, wọ́n máa fi ronú wípé ẹ̀hún àwọn gan abẹ́ olóṣèlú fẹ́ pé ọba gba lórí ohun gbogbo ni. Àwọn gan ọba lórí olóṣèlú bá lórí wọn, olóṣèlú ló ń fún wọn salary. Àwọn gan ò mọ̀ pópó ẹrú làwọn wà, ojú wọn ò là, wọn ò rí pópó ẹrú làwọn wà, wọ́n tún bára wọn jà. Ṣe má yẹ káwa náà ká dákun, torí pé bó ṣe wà yẹn, wọn ò mọ̀, ẹ̀rù bà wọ́n gan fún ara wọn. Àwa àwọn tó jẹ́ akíkanjú nínú wa, àwa ló yẹ ká tì wọ́n láyà. Ṣé Sunday Igboho rẹ̀ máa ń sọ fún wọn pé ẹ̀yin bàbá mi, ẹ má worry, kò sí ohun tó lóṣèlú bẹ́ẹ̀ fẹ́ ṣe fún yín, ẹ̀yin ẹ kàn support mi ni. Tẹ́yin bá support wa, ẹ̀yin á mọ̀ yìí pé dáadáa ò lè jà ó náà búrò lẹ́yìn, torí pé ẹ̀rù ń bà gan. Most of them, not all of them, ẹ̀rù ń bà wọ́n pẹ̀lú àwọn politician. Àwọn politician ti kó wọn sábẹ́ ẹ, àwọn gan ò lè sọ̀rọ̀, wọn ò nẹnu ọ̀rọ̀ lọ títí, ẹ̀rù ń bà wọ́n ni. So ṣé Sunday Igboho dẹ̀ máa ń sọ fún wọn pé tẹ́ ẹ bá support wa, tẹ́ dúró tì wá, àwọn gan mọ̀ pé ẹni ọmọ wọn ní torí ṣe bí mi ìmọ̀wé yẹn pa, mo ṣàfẹ́ sọ̀rọ̀ nǹkan, mo ti gbàgbé ṣá, mo fẹ́ gbàgbé nǹkan. Mo ní ìdí oògùn sọ̀yẹ́ ẹjọ́ tó lọ lọ́wọ́, ẹni bá ní oògùn sọ̀yẹ́, post ẹ̀ sí mi. So àwọn gan ò mọ, àwọn gan ò mójú wọn ò là wípé ní oko ẹrú làwọn wà. Ọba bá lórí ìjọba, ìjọ ọba, ó yẹ kí wọn ẹnu gbogbo wọn kò ní wàláì síbi àwọn bàtà ní pọ̀ gan, síbi 20 inú wọn tó strong dáadáa, àti first class àti second class, tẹnu wọn bá kò tó dúró tán, tó fẹ́ pé a fẹ́ pín, tí àwọn bá bá dúró tán, ṣé ní gbogbo ìta ìṣe látọdún 4, ọdún 5, tí àwọn bá bá dúró tán, àwọn ọba tó jẹ́ tó ń lẹ́nu lọ́rọ̀ tó bá dúró tán yín pẹ́sẹ̀ a ní àṣemọ́ a fẹ́ pín, wàláì, bàbá Tinubu gan máa gbọ́n ni. Ẹ káàbọ̀ mà, ẹ káàbọ̀ mà, Ẹdúnjọbí Táíwò, ẹ káàbọ̀ mà. Ọba Aláàfin of Ọ̀yọ́ ò fẹ́ kí ọ̀rọ̀ Odùduwà ní ojútùú. Mọ́mí wa, ẹ wò ẹ̀hún káṣẹ gbogbo káṣẹ má dá ká má dá síjà ọba náà ni. Ẹ má jà dá síjà ọba, torí distraction ló máa jẹ́ fún wa. Bẹ́ẹ̀ ni, distraction ló máa jẹ́ fún wa. Ṣe ń sọ wípé oríkì tí olóyè Ìgbòho ọmọ Adéyẹmọ sọ, mi rí, mo ń bọ̀, mo ń bọ̀. Ọba Aláàfin of Ọ̀yọ́ ò fẹ́ kí ọ̀rọ̀ Odùduwà ní ojútùú ló ṣe ń sọ wípé oríkì tí olóyè Ìgbòho ọmọ Adéyẹmọ sọ, mi ì rí tán. Ó lè má rí bẹ́ẹ̀ náà, ó lè má rí bẹ́ẹ̀. Ẹ wò ó, ṣàmà ká má ṣàtẹ̀ má dá sóyè ọ̀rọ̀ ọba náà ni.
Ihun táwa ta gbé dání ni ká gbé lọ́wọ́, tó láwọn ọba yìí náà ò rí títí wa, wọn ò rí tiwa rò tẹ́lẹ̀ náà. Ẹ̀rí bọ́ ṣe ń pa wọ́n Kwara ni, wọ́n ń pa wọ́n Kwara gan-an, wọn ò rí tiwa rò náà. Ẹ má jà bá wọn dá sí i. Ẹ̀ẹ́ tá bá gbà tán náà, ọmọ wọ́n sọ pé ẹni tó wà nínú ẹ̀wọ̀n kò mọ tẹni tó ń ṣe òun tó ń ṣe tòun, ṣé báyìí sọ nìyẹn. Bẹ́ẹ̀ ni àwọn báyìí náà mọ̀ pé títí wọn làwọn náà ń ṣe. Tàbá kú gba Yorùbá Nation tán náà, àwọn náà ẹnu wọn máa tọrọ náà ni. So àwa ló yẹ ká jà fún wọn báyìí nítorí pé àwọn olóṣèlú wọn ti dórí wọn mábẹ́, àwọn olóṣèlú ti dórí wọn mábẹ́. Ọba tó wá ṣe kinní báyìí nísìnyí, wọn ò ní fún ní salary ni. Àwọn ọba òde níṣẹ́ kan tó ń ṣe náà lọ títí lẹ́yìn wípé ìmíì nínú wọn, torí ẹ̀ náà ni wọ́n ṣe ń gba Fúlàní láàyè, torí pé Fúlàní ó sanwó ṣàkọọ́lẹ̀ fún wọn. Fúlàní tó bá ti fẹ́ ṣe nǹkan, bí ọba fẹ́ ṣe kò mọ fún ọmọ àbọ̀ bá fẹ́ ṣèyàwó fún wọn, Fúlàní máa gbé màálù fún wọn. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, Fúlàní máa gbé màálù fún wọn. Torí ẹ̀ náà lọ ṣe ń support àwọn Fúlàní. Wọn ò níṣẹ́ kan gidi kan tó ń ṣe náà. Ẹ̀mí inú wọn ń ṣiṣẹ́ o, but ẹ wo àwọn olóṣèlú tí wọ́n ti gba àwọn nǹkan lọ́wọ́ àwọn olóṣèlú tó jẹ́ pé wọ́n ti jẹ dòdò. Most of them, not all of them, wọ́n ti jẹ dòdò, wọn ò lè sọ dòdò mọ́. Ẹ èyí tó bá fẹ́ tranga nínú àwọn ọba yẹn báyìí nísìnyí, àwọn olóṣèlú yẹn máa kọ́wọ́ bọ̀ díẹ̀ ni. Àwọn olóṣèlú ti kó bọ́wọ́ bọ̀ wọ́ lọ́wọ́, so ẹnu tàwọn fún ara wọn ò tọ́rọ̀ mọ́. Èyí tó bá fẹ́ ṣe bí pé bóyá kò sí bóun ṣe jẹ́, wọ́n á tọwọ́ bọ̀ díẹ̀ ni. Ihun tí ò sọnù, wọn á gbélé lọ́wọ́ ni. So ó máa tó kò dẹ̀ sẹ́ni ọba tó fẹ́ kọ́ ẹni ọba tó ti ń jẹ̀gbádùn tẹ́lẹ̀, kò sọ ọba tó fẹ́ kọ́ rọ̀ òun lóyè. Torí ẹ̀ náà làwọn náà ṣe ń ṣe bẹ́ẹ̀ yẹn. Ṣùgbọ́n tó bá dúró tán, ọmọ kan bí ọmọ kan, ọ̀gá kan, ọmọọṣẹ́ 1 trillion sí Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho ṣá, tó ti sọ fún wọn pé ẹ̀yin bàbá wa, kẹ́yìn kan fọwọ́sowọ́pọ̀ ní kẹ́kọ̀ọ́ sọ pé tì wá lẹ́yìn ni. Tí ṣe Sunday Ìgbòho tó bá ń pèèyàn gan, èèyàn 20 ló máa, 1 million ló máa sọ yes, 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 yes. Òun náà ni, òun náà ló lè ṣe. Ṣùgbọ́n àwọn ọba yìí, ẹ̀rù ń bà wọ́n, ẹ̀rù ń bà wọ́n. So ìjà lọ́kọ̀ ń jà. So ẹ fi wọ́n sílẹ̀, wọ́n máa parí ẹ̀, wọ́n máa parí ẹ̀. Ká má bá wọn dá sí ẹ, wọ́n máa parí ẹ̀. Kò lè last, ìjà yóò lè last. Wọ́n máa bá wọn dá sí, wọ́n ti ẹ̀rọ tí ń bá wọn dá sí náà, wọ́n máa parí ẹ̀. So ẹ má jẹ́ kí àwọn ọmọ Yorùbá Nation, ẹ má jẹ́ ká bá wọn dá sọ̀rọ̀ ọba. Ṣètìgbọ́n, wọ́n máa parí. Àgbàlagbà ni wọ́n, àwọn bàbá wa ni wọ́n. Ká má dá sọ̀rọ̀ ọba, káwa kan focus lórí ẹ̀hún Yorùbá Nation tá fẹ́ gbà yìí. Tá bá gbà, wọn náà ló kó máa jọba. Kì í ṣe pé bóyá a fẹ́ lé wọn kúrò ńbẹ̀. Àwọn náà ló máa jẹ ọba. So àwa media, ìjọ torí Ọlọ́run, mi tó pàṣẹ fún yín o. Ẹ̀yin ọ̀gá mi gbogbo, mi tó pàṣẹ fẹ́yìn media o. Èmi kàn ń sọ ni torí pé mo tiẹ̀ wá rò rò náà ni pé kí tó wá di gbogbo eléyìí báyìí ní ìsìn ẹ, ìjà ọba, ìjà ọba, ìjà ìjà ìsìn ló lọ. Ìjọba yìí ní ìsìn pé tóbi ẹ fi yẹn bá tún lọ tán, tó bá ní pé yóò work, pé Yorùbá Nation ṣì stand. Abraham Shakura ṣiṣẹ́, káàbọ̀, ẹ káàbọ̀. Tó bá ní pé ìjọba yìí yóò work báyìí nísìn, àtúmọ̀ nǹkan táwọn olóṣèlú tún máa gbé wá. Àmọ́ ibi tó kàn máa rú jáde náà ni, ìjà yẹn kàn máa rú jáde náà ni. Àwọn olóṣèlú yóò like wa, àwọn ò fẹ́ ká gba Yorùbá Nation. Irọ́ dẹ̀ ni o, wà láìta láì iṣẹ́ tọ́lọ́run ti parí lọ́rọ̀ Yorùbá Nation wẹ́rẹ́ báyìí lọ́lọ́run máa ṣe. Àwọn náà mọ̀ ọ́n mọ̀ pa máa gbà. Àsìkò tó kàn máa jẹ́ ni kò yé mi, ṣùgbọ́n èmi mọ̀ ìpẹ́ a máa gba Yorùbá Nation yìí, a máa gbà. Wọ́n ń ṣe lásán ni, irọ́ ló ń pa. So ẹ̀wọ̀n, ẹ̀yin ọ̀gá mi, ẹ̀yin media, Yorùbá Nation media, nígbà ní ká má bá wọn dá sí, ká kàn focus. Àsìkò ló yẹ kí á tẹnumọ́, ká tẹnumọ́ wàláì, kí gbogbo akáṣe mí, ká tẹnumọ́, ká máa sọ fún President Tinubu, "Free Chief Sunday Igboho is not a terrorist. Chief Sunday Igboho is not a terrorist. Free Chief Sunday Igboho. Ẹ release gbogbo account wọn, ẹ fi Chief Sunday Igboho sílẹ̀. Kò fàdíyà, kò pààyàn. Self determination tó ń ṣe, kò pààyàn láti ìgbà tó ti ń pa. Peaceful rally là ń ṣe." Ìgbà etí ẹnu gbogbo wa media tí a bá sọ tí íńtánẹ́ẹ̀tì mi gbìgbìgbìgbìgbìgbì, wàláì, á kan bàbá Tinubu lára, àmàrẹ́ ní tó máa gbé fún un. Nǹkan tí mo rò bí kò bí yẹ ká máa sọ nìyẹn, torí pé Chief Sunday Igboho ní ìsìn, ẹ̀ wò ẹ́, Ọlọ́run ní sọ̀rọ̀ wọn nílé ògbà ọ̀nà ògbà ló ṣe wí ara gba. Ọlọ́run ní ṣe tiwọn bẹ́ẹ̀ tó lẹ́ni ẹlẹ́ni ń gbádùn. Kò kàn sẹ́ kúkú má dé Nàìjíríà, ẹlẹ́ni ń gbádùn ni. Ẹlòmíì kan tó wà Nàìjíríà tí wọ́n fi wọ́n tẹ̀lé lé lórí, kò lọ sí Canada, kò lọ Germany, ní ìfihàn wọn, kò lọ Canada, kò lọ Germany, kò lọ Kútọ́nù, kò lọ káàkiri, kò lọ sí London, kò lọ sí Sunday Igboho lọ ń bọ̀ bí ilẹ̀kẹ̀ yìí ni. Nàìjíríà lọ sọ pé kó má dé, but kò yẹ kó rí bẹ́ẹ̀ yẹn náà. Kí lè ṣe wọn? Ìyẹn ni mo believe pé bóyá ó yẹ ká máa jà fún, ká máa fight fún, pé torí pé ìjà titiwa náà ló ń gbè bẹ́ẹ̀ náà nílé bàbá ọmọ kì í pọmọ lẹ́rù. So ìyẹn ni mo believe pé bóyá yẹ káwa media kẹnu wá kò lé lórí. Ẹ káàbọ̀, really, really, ẹ káàbọ̀, ẹ káàbọ̀. I really said hi, welcome. So ìyẹn ni mo believe pé bóyá ó yẹ ká máa sọ̀rọ̀ lé lórí. Kò ṣe pé bóyá ìjà ọba, ká má bá wọn dá síjà ọba. Ẹjọ́, torí Ọlọ́run, ẹ má jẹ́ ká bá wọn dá síjà ọba. Ẹ olórí burúkú ni wọn. Wọn ò fẹ́ ká pín, wọn ò fẹ́ kí Nàìjíríà pọ̀. So àwọn tí ó fẹ́ kí Nàìjíríà pín, wọ́n pọ̀ ju àwọn tó fẹ́ kí Nàìjíríà pín lọ. Àwọn tó dẹ̀ ń jẹ gbogbo ohun àlùmọ́nì wa ni.
Wọn ò ní fẹ́ ká bọ́ lóko ẹrú, wọn ò fẹ́ ká bọ́ lóko ẹrú amúnisìn. Àwọn tó ń wa gold, àwọn tó ń wa mineral resources wa, àwọn olè, àwọn ọ̀fọ̀n, àwọn ajẹlójú onílé, àwọn olówó wa, àwọn bọ̀rọ̀kìnní wa, àwọn politician wa, gbogbo wọn, àwọn ni wọn fẹ́ kí Nàìjíríà pín, torí wọ́n mọ̀ pé ó ti tán, tílé ayé àwọn ti tán nìyẹn, ó ti tán pátápátá, tílé ayé wọn ti ta fúnká, ó ti fọ́, ó pìtìpìtì ayé ti bá wọn ní tó bá ti pín. So ẹ̀hún last video tí mo wá ṣe lẹ́hìn bíi two last week náà ní fídíò kan tí mo ṣe, bàbá kan tó ń béèrè pé ẹ àwa fẹ́ pín. Mo gbé fídíò yẹn wá tó sọ pé àwa fẹ́ pín, wípé tá a bá pín, kí lè tó ta nílẹ̀? Ọmọ àlè máa lẹ lòmí o. Kí lè tó ta wà ní Olúwatóyìn Deborah, ẹ káàbọ̀, ẹ káàbọ̀. Pé kí lè tó ta wà nílẹ̀ tá a bá pín, ètò tá wà nílẹ̀ nílẹ̀ Yorùbá, nílẹ̀ a ní nílùú tí mo wà yìí, mineral resources wọn, mineral resources wọn lọ ní bí nǹkan tó gan tó jẹ́ nǹkan tó ń fún ọ lówó jù ní potato. Ó dàbí pé ọ̀nà àwọn lọ ní Guinness, Guinness, àwọn lọ ní Guinness. Yes, you are saying truth, ìyá wa to be ń bọ̀. Yes, you are saying truth, ìyá wa, to be talk about Olóyè Sunday Igboho than ọ̀rọ̀ Ọ̀wọ́adé. Bẹ́ẹ̀ ni, Ọlọ́run, ọ̀rọ̀ Olóyè Sunday Igboho yẹ ká máa sọ, kí wọ́n gbá ká kí íńtánẹ́ẹ̀tì lànà, kí íńtánẹ́ẹ̀tì lànà, free Sunday Igboho, free Sunday Igboho. Ìyẹn ló yẹ ká máa sọ. Kó ní kálukú wa máa sọ tẹ́ pé everybody báyìí, tẹ́ bá ti ń ṣí page anybody báyìí, free Sunday Igboho, free Sunday Igboho, gbogbo ọ̀rọ̀ tá a máa sọ, tá a máa tó máa pariwo á tẹ̀ ṣe bẹ́ẹ̀ fún bí ọ̀sẹ̀ kan, kí íńtánẹ́ẹ̀tì lànà. Àwọn tí ò bá wa ṣe Yorùbá Nation mọ̀ àpà tẹ́ pé tó bá ti ń gbọ́ báyìí, ó máa ring bell nínú vein wọn ni, ó máa ring bell létí wọn báyìí ni, free Sunday Igboho, free Sunday Igboho, than ọ̀rọ̀ àwọn ọba. Ọ̀rọ̀ àwọn ọba ò kàn wá, á parí ẹ̀ láàrin ara wọn, tí bá wọn parí ẹ̀ báyìí ní ìsìn, kò kàn wá, kì í ṣe nǹkan tó kàn wá. So bàbá yẹn tó ń sọ pé ẹ kí lè tó ta nílẹ̀, pé tó aṣọ pé a fẹ́ pín, ẹlẹ́nu yàmàyàmà, ẹnu ẹ̀rí yàmàyàmà bíi igbá wàrà, kí lè tó ta wà nílẹ̀? Wàláì, mineral resources ta ní, máa mo ti máa ń kà tẹ́lẹ̀ náà, mineral resources ta ní ní Nàìjíríà, ẹ ti jẹ́ ká tó wá pàṣẹ Nàìjíríà sí nílẹ̀ Yorùbá wa fúnra wa, mineral resources wa ta ní, tó bá jẹ́ pé kì í ṣe pé bí àwọn politician wa, àwọn adarí wa tó yẹ pé olè ni wọ́n ní, torí pé wọn tó bá yẹ pé kì í ṣe pé bí àwọn ò nífẹ̀ẹ́ wa, wọn ò nífẹ̀ẹ́ mẹ̀kúnnù, wọ́n fẹ́ kí mẹ̀kúnnù kó máa táníkà sí ni. Ọlọ́run ẹlẹ́dàá ń gbọ́, wọ́n fẹ́ kí mẹ̀kúnnù kó máa táníkà sí ni. Mineral resources ta ní, ó yẹ kí ẹ pé ìjọ tó bá ti ń bí ọmọ ní Nàìjíríà báyìí, wọ́n ti máa fún ọmọ òun ní child benefit ni. Ọlọ́run ẹlẹ́dàá gbọ́. Potato lọ ní nínú ìlú yìí, potato ní nǹkan ọrọ̀ ajé wọn. Lẹ́yìn potato, dà ìpọ́n sọ pé àwọn ọlọ́tún ní Guinness, Guinness ọtí tó máa ń mu yẹn, ó dà ìpọ́n àwọn ọlọ́tún ní Guinness. Ó tàn wọ́n dẹ̀ wọ́n nétò, wọ́n ń ṣe bó ṣe yẹ kó ṣe fáwọn ọmọ ìlú. Kò sí politician tí ò ní jalè, kò sí ìlú tí politician wọn ò kí ń jalè, àfi tàbá kan ibi tí ẹ̀ bá ti ṣe ló ti ń jẹ, kọ́kàn má jàjẹ́ pa ni. So àwọn eléyìí náà ṣọ́ṣẹ́ pé wọ́n ń jalè ni, wọ́n máa jalè, but àárí torí pé wọ́n ń ṣẹ̀tọ́ wa fún wa, wọ́n ń ṣètò wa fún wa. Kí láàánú wa fẹ́ wò, kí la fẹ́ wò pé bóyá wọ́n ń jalè? Ṣùgbọ́n àwọn ti Nàìjíríà, àwọn politician Nàìjíríà, olè ni wọ́n. Wọ́n á jí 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 débi pé wọ́n á tún lọ gbẹ́ sáré, wọ́n á lọ gbẹ́lẹ̀, wọ́n á tún di owó síbẹ̀, owó yẹn á tún máa bàjẹ́ mọ́bẹ̀. Wọ́n á tún lọ wá warehouse, wọ́n á tún kówó síbẹ̀, á tún máa bàjẹ́ mọ́bẹ̀. Wọ́n á mú ilé, wọ́n á kó ilé sílùú òyìnbó káàkiri. Ẹlòmíì ò mọ iye ilé tó rà nílùú òyìnbó. Nàìjíríà náà, wọ́n á ra ilé káàkiri, wọ́n á ra ilé ní gbogbo Africa country káàkiri. Wọ́n á mú owó, wọ́n á lọ fi sí account ìlú òyìnbó débi pé owó yẹn máa padà rà mọ́bẹ̀ náà dé lórí wípé a ní sẹ̀ àfẹ́ káwọn mẹ̀kúnnù kan gbádùn sẹ̀, àníyàn máa jẹ yín pa ni, a náà fẹ́ fi yín sábẹ́ ẹsẹ̀ ni, a náà fẹ́ máa control yín, a náà fẹ́ kẹ́ ní láárí, a náà fẹ́ kẹ́ máa wò bẹ́ẹ̀ wá ni, a náà fẹ́. Ah, Nigeria politician, ẹ lè kúre, ẹ lè kúre láéláé, torí àtẹ̀fíjà mẹ̀kúnnù yìí kò dáa. Bẹ́ẹ̀ ni, ní ohun ta ní mineral resources ta ní nílẹ̀ Yorùbá tí òun lè mú kọ́ sílẹ̀ tí Nàìjíríà ta ní kámẹ́rì tó wà sọ tilẹ̀ Yorùbá. Ṣé mo pé mo sọ fún yín pé nínú ìlú tí mo wà, Republic of Ireland tàwa yìí, potato ní nǹkan ọrọ̀ ajé wọn. Potato tá máa ń jẹ, potato ó wà sálẹ̀ bí a kì í ní ẹlòmíì lè máa mọ potato, mo lè ní kọ́mọ mi bá mi gbé wá ní ìsìn. Ọlọ́run, potato ni wọ́n dẹ̀ tó dábì kan sọ pé wọ́n àwọn ọlọ́tún ní Guinness bí nǹkan. Mineral resources ta ní ní Nàìjíríà, wọ́n ní gold nǹkan, wọ́n ní coal, wọ́n ní gemstone, wọ́n ní iron, wọ́n ní gypsum, wọ́n ní bitumen, wọ́n ní rock salt, wọ́n ní barite, wọ́n ní talc, wọ́n ní limestone, wọ́n ní petroleum, wọ́n ní lead and zinc, wọ́n tún ní kaolin ní Nàìjíríà ní oní mineral resources ta ní o. Nílẹ̀ Yorùbá tíá, ohun ta nílẹ̀ Yorùbá wa, a ní limestone, a ní kaolin, a ní glass sand, a ní clay, a ní granite, a ní tar sand, ok, òun náà ní bitumen, a ní mica, a ní gypsum, a ní feldspar, a ní gemstone, a ní crude oil, A ní coal, a ní gold. Ẹ wo nǹkan tá a ní tọkàn waste ẹ̀ fún wa, tó jẹ́ ká gbádùn ẹ́, tó jẹ́ ká gbádùn nílẹ̀ Yorùbá. Ṣé tí olórí burúkú ọmọ àlè tó wá ń sọ pé kí ni ètò táwa ní, kí la ní nílẹ̀ Yorùbá? Ẹ tá bá nílẹ̀ Yorùbá, ṣé ìyà ò ní jẹ wá? Ṣé ìyà máa jẹ wá pẹ̀lú gbogbo eléyìí ta ní? Àìmọye mi àwọn nǹkan mi tó jẹ́ pé ó sì wà nínú ilẹ̀ Yorùbá yẹn, tó jẹ́ pé ó kàn wà ń bẹ̀ ní táwọn politician dẹ̀ wọ́n kó wà ń bẹ̀, ṣùgbọ́n torí pé wọ́n ó pè wọn káwọn Chinese kan máa wá kó, káwọn British kan máa wá kó, kí àwọn Macron France kan máa wá kó, kọ́ máa gba ọ̀nà ẹ̀yìn wọn láwọn ṣe coastal road, Calabar Express coastal road, ibi kọ́ lè máa fi kó mineral resources wa jáde náà ni, àti ṣàlùwàlá ológbò wọn, ọgbọ́n àti kẹran jẹ ni, kọ́ lè máa fi kó mineral resources wa jáde náà ni, kọ́ lè máa fi kó oògùn olóró wọlé, torí pé cocaine pusher ni wọ́n. Ẹ̀rọ orí ẹ jẹ́ máa sọ̀rọ̀ lọ́ṣà. Anyway, kọ́ lè máa fi gbé nǹkan ọrọ̀ ajé wa náà lọ ní ọtí ṣàlùwàlá ológbò, ọgbọ́n àti kẹran jẹ náà ni. Ta ni òun mẹ́gbọ́n ká fẹ́ràn sẹ́nu ká wà á tì? Àwọn nǹkan tó sì wà nínú ilẹ̀ wa yẹn tí Ọlọ́run dá sínú ilẹ̀ wa yẹn, tó jẹ́ pé kò tí àti ẹ̀ tí kò ṣe rárá rárá, tẹ́ pé 100 years to this time báyìí nísìn, wàláì, kò tí ẹ̀ tí mọ̀ pé wọ́n ń fọwọ́ kàn wọ́n, ṣùgbọ́n torí pé wọ́n fẹ́ keep yín under control, wọ́n fẹ́ kẹ́ ní láárí, wọ́n fẹ́ kẹ́ máa jẹ̀yà, wọ́n fẹ́ kẹ́ suffer. Ọlọ́run ò dẹ̀ dá wa fún yà, torí pé Ọlọ́run ọba ò ń ṣe ọba àkà. Ọlọ́run ọba tó dá wa, tó dá wa sí orílẹ̀ Yorùbá, Ọlọ́run mọ ohun tó ń ṣe ẹ. Ó dá wa sórílẹ̀ Yorùbá, ó ti fún oníkálukú ní mineral resources, ní ẹ̀hún tó máa fi ṣe ọrọ̀ ajé wọn tí a ò fi ní jẹ wọn. Ọlọ́run tó dẹ̀ dá wa, o kò jẹ́ kí ilẹ̀ kó pa wá pọ̀. Ó ti mú omi, ó ti fi là wá láàárín, ó fomi lálẹ́ Haúsá, ó fomi lálẹ́ Yíbò, ó fomi lálẹ́ Yorùbá. A kì í ṣèkan náà, èdè wo ò papọ̀, ìṣe wo ò papọ̀, àṣà wo ò papọ̀, ọ̀rọ̀ ẹnu wo ò papọ̀, oúnjẹ wo ò papọ̀, ìmúra wo ò papọ̀, kò sí nǹkan kan wa tó papọ̀. Ẹ dẹ̀ mú àrékèrèkè, ẹ dẹ̀ fi join wa, ẹ tún wá join wa. Láti ẹ̀sìn lè sọ pé bí ojú àwọn bàbá wa dúdú láyé ọjọ́ òun, nígbà tí ẹ tún wá join wa papọ̀, òyìnbó kì í ṣe nǹkan kó má expire. Bẹ́ẹ̀ ni wọ́n tún wá sọ yín pé o, after 100 years o, Nàìjíríà máa expire o, torí pé àwọn soyín pọ̀ by force by túláàsì làwọn fi soyín pọ̀ o. Náà ó tún wá expire, Nàìjíríà tún wá expire láti 2014. Ọlọ́run àwọn sọ pé kékeré ká máa lọ, ẹ wá nítorí pé ohun tẹ̀ ń jẹ kò tí ì tó yín, ẹ ní ká máa lọ. Nàìjíríà ti expire, ẹ kò lè sí dùnú kankan mọ́ ní Nàìjíríà. Ìbànújẹ́ ló máa wà ní Nàìjíríà. Ó kàn jẹ́ pé àwọn ti tèmi, àwọn fans mi, àwọn ẹbí mi, àwọn ẹ̀gbọ́n mi, àbúrò mi, ọkọ mi, gbogbo everybody, àtàwa àwa tá à ń ṣe ti Yorùbá Nation, ìnira ò ní bá wa nínú Nàìjíríà níbẹ̀, nítorí pé bá à ń gúnyán nínú odó, bá à ń rò, bá à ń gúnyán nínú odó, bá à ń sẹ́pà nínú kinní kan, ẹni máa yó ayó. Àwọn ti títa believe nínú òmìnira yìí, àwọn ò ní jẹ̀yà, àwọn ò ní jẹ̀yà nínú Nàìjíríà. Ṣé wàá rí gbogbo ẹ̀yin tójú yín ò tí làtẹ̀ ṣe pé wọ́n Nàìjíríà yẹn, Nàìjíríà will happen to you lágbára Ọlọ́run. Nàìjíríà will happen to you bó ṣe ti happen sí wọn ní Kwara báyìí nísìn, torí àwọn Kwara yìí, àwọn ló gba Fúlàní láyè jù. Nígbà tó lé Sálíù gbọ̀ngàn, tó lé kúrò ní gbọ̀ngàn, àwọn Kwara ló gbà sọ́dọ̀. Báyìí nísìn, ó ti ń happen sí wọn nísìn. Àwọn Fúlàní ti ń lọ pa wọ́n báyìí nísìn. Wọ́n sọ pé àwa Yorùbá Nation, pé ìjà ẹ̀sìn là ń jà, wípé torí a fẹ́ fi ẹ̀hùn Yorùbá Nation tá à ń ṣe, a fẹ́ fi pa Muslim rẹ ni, a fẹ́ fi gbé ẹlẹ́bọ ní Yorùbá Nation. Báyìí nísìn, ẹ̀sìn tó gbé lórí báyìí nísìn, Nàìjíríà ti ń happen sí wọn. Àwọn Fúlàní ti ń ṣọkọ fún wọn ní Kwara báyìí nísìn. 15 local governments ló ti lé lọ ní Kwara. Bí mo ṣe ń sọ̀rọ̀ nísìn, 15 local governments ni wọ́n ti lé lọ ní Kwara, tí wọ́n ti sá lọ ní Kwara. Bẹ́ẹ̀ ni, 15 local government. Nǹkan tó kù báyìí nísìn ni pé kí àwọn Fúlàní yẹn kọ́ gbé àsíá wọn síbẹ̀, wọ́n dẹ̀ claim bẹ̀, wọ́n fẹ́ gba Kwara mọ́ wa lọ́wọ́ ni. Bẹ́ẹ̀ ni, báyìí nísìn, àwọn mùsùlùmí tó wá wà bẹ́ẹ̀, kí ló tàn ṣe wá gbé mọ́ṣáláṣí? Muslim lèmi náà o, but nǹkan tí mò ń sọ ni pé àwọn ò gbé ẹ̀sìn lórí pé irú ẹ̀sìn táwọn gbé, wọ́n fi ẹ̀sìn wọn fi brainwash àwọn yẹn ni. Bẹ́ẹ̀ ni, àwọn Fúlàní wọn ò dẹ̀ ń ṣẹ̀sìn, wọ́n fẹ́ ẹ̀sìn wọn fi brainwash wọn ni. Wọn ò ṣe gbé mọ́ṣáláṣí wọn kọ́ gbé Yorùbá ìkan máa sá lọ, gbogbo wọn ti sá lọ kó ń bẹ̀, ìlú ti dáwóró. Bí nǹkan tó kù báyìí ní ìsìn, 15 local government máa fi wọ̀nyí, mo sì ní díẹ̀ lọ́wọ́ nínú wọn. Mo fà wọn kan wọ̀n ní last week tí mo ṣe program, week náà tí mo ṣe program, wọ́n ti sá lọ báyìí. Wọ́n ṣe wá gbé mọ́ṣáláṣí wọn lọ. Wọ́n gbé ẹ̀sìn lórí culture wọn, wọ́n gbé ẹ̀sìn lórí ilẹ̀ wọn, wọ́n gbé ẹ̀sìn lórí ara wọn, wọ́n fẹ̀sìn wọ́n fi ń brainwash wọn. Ẹ̀rí àwọn òpònú kan náà wọ́n sọ pé tó bá pààyàn, ó máa lọ rí seven seven five virgin tí ò tí ì mọ ọkùnrin tó máa lọ bá sùn lọ́rùn. Ẹ̀ ṣé èèyàn ni àwọn yẹn ṣá? Ẹ̀ Ọlọ́run òróró, Ọlọ́run òróró, Ọlọ́run ẹlẹ́dàá, Ọlọ́run òróró. So àwọn mineral resources ta ní nílẹ̀ Yorùbá wa, ó tó wá jẹ tó bá yẹ pé wọ́n manage ẹ̀ dáadáa ni àwọn politician wa, àwọn politician náà ni, àwọn àgbààgbà wa, tó bá yẹ pé wọ́n manage ẹ̀ dáadáa ni ẹ́.
Wọ́n kàn fìyà jẹ wá ni. So nídìí èyí, ẹ má jẹ́ kí á bá wọn, ẹ jẹ́ ká wà focus, ẹ má jẹ́ kán distract wa, ẹ jẹ́ ká wà focus, ká determine pé òmìnira yìí a máa gbà ni. So ẹ má jẹ́ ká bá wọn dá sí ìjà ọba. Ní yàtọ̀ sí mineral resources ta ní gan pàápàá, àwa Yorùbá ọ̀jọ̀gbọ́n ni wá. Ọlọ́run dáràn Yorùbá dáadáa. Ah, Yorùbá kàwé, ọ̀jọ̀gbọ́n ni wá, wàláì. A pé orí wa pé bí alájọsọmọlú ni ọmọ Yorùbá, orí wa pé. Àwọn nǹkan tá a tún ní tó jẹ́ pé ó lè máa mú owó wọlé fún wa, a ní seaport. Yorùbá ní seaport nílẹ̀ Yorùbá, àwa la ní seaport. Olórí burúkú àwọn Fúlàní tó wáyé pé àwọn lọ ní seaport yẹn ni wọ́n á ti ní ká máa lọ yẹn lásán gan, ìjẹmùlá ní fún wa. Àìmọye àwọn tourist ibi tẹ́ pé àwọn òyìnbó gan lè wà tó wọ́n máa generate owó fún wa. Ṣùgbọ́n rọ́lá àwọn politician wa, ó lè níwọ̀n owó gbàm, owó gbàm, owó gbàm tó máa fi báírò yìí, ìyẹn ló ń fẹ́. Ọ̀lẹ alápá má ṣiṣẹ́ níwọ̀n, ó lè níwọ̀n, bámúbámú ni mo yó níwọ̀n. Ẹ má bínú kan kó sí mi lójú. Ó lè làwọn politician wa. Ẹ a ní seaport tó jẹ́ pé wọ́n máa kó àwọn nǹkan wọlé, wọ́n máa kó àwọn nǹkan wọlé fún wa, tó dẹ̀ máa kó àwọn nǹkan títí wa náà jáde lọ sí ìlú òyìnbó, lọ sí òkè òkun. Ìyẹn gan lásán bàbá revenue tó máa generate owó fún wa. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, sister mi Olúwatóyìn Deborah, tó máa generate owó fún wa. Even Ọlọ́run tún wá dá ilẹ̀ wa dáadáa, ilẹ̀ wa ta ní nílẹ̀ Yorùbá. Ah, kí lẹ gbìn sílẹ̀ títí wa, kí lẹ gbìn sílẹ̀ Yorùbá wa? Ah, Ọlọ́run, Ọlọ́run tóbi lọ́ba, ó tóbi lọ́ba. Ọlọ́run dá wa dáadáa nílẹ̀ Yorùbá. Kí ló dé? Àwọn olórí olórí kórí làwọn ta ní ni, olórí burúkú làwọn tó jẹ́ àwọn àgbààgbà wa ni. Ẹ wo, ẹni bá sọ pé mò ń sọ̀rọ̀ ságbàlagbà, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, mo fọlọ́run ọba bẹ̀. Tó bá sọ pé ẹ̀ẹ́kẹ́ èbú mi pọ̀, pé ọmọbìnrin tiẹ̀ máa ń ṣe èké èbú, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, mo fọlọ́run ọba bẹ̀ yín ni. Ohun tí mo fẹ́ sọ fún yín ni pé ẹ lọ sí ọjà, ẹ lọ rojọ́ fún wọn bẹ̀ láàrin ìjà. Ṣùgbọ́n ẹ má gbàgbé o, tẹ bá dáàrin ìjà, ẹ rántí kẹ́ yaṣọ mọ́ra yín lára o. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, gbogbo ẹ tó bá sọ pé ẹlẹ́kẹ̀ èbú ni bẹ́ẹ̀ kẹ́ ṣe rí pẹ̀lú bí puff-puff yẹn, bí puff-puff ọmọ Ghana yẹn, wípé èébú ló kún nínú ẹ̀kẹ́ ẹ, lọ bá mi rojọ́ fún wọn, ẹ lọ sọ bẹ́ẹ̀ fún wọn láàrin ìjà. Ṣùgbọ́n tẹ bá wá dáàrin ìjà yẹn, ẹ má gbàgbé kẹ́ yaṣọ mọ́ra yín lára ńbẹ̀. Ẹ jọ̀ọ́, inú mi máa dùn. Ẹni bá sọ pé mò ń bèbú, olórí burúkú, ọmọ àlè ní, ọmọ àlè lẹ́yìn wọn Nàìjíríà. So a ní àwọn ilẹ̀ tó jẹ́ pé tí a bá gbin nǹkan síbẹ̀, àwọn nǹkan tó jẹ́ pé àwọn organic oúnjẹ tó jẹ́ pé ara wa máa máa dán ni. Ọlọ́run tó bá yẹ pé Ọlọ́run fún wa ní Bọ́láńlé Babs rẹ́rìn. Bẹ́ẹ̀ ni, tó bá dàrin ìjà bá níbi tó bá ti sọ pé ajé olókun o, ó lè máa búyàn, kó ṣàmà lọ sáàrin ìjà. Ajé olókun o, ẹlẹ́ẹ̀kẹ́ ìbú ni o, ó máa ń búyàn o, ó máa ń búyàn, kó lọ bá mi sọ. Ẹ mọ̀ páàrin ìjà èrò máa ń pọ̀ ńbẹ̀, kó lọ síbẹ̀, kó lọ sọ láàrin ìjà. Ajé olókun máa ń búyàn o, ẹlẹ́ẹ̀kẹ́ ìbú ni o, èbú ló máa ń bú o, èbú ló máa ń bú. Tó bá ti wá dáàrin ìjà, kó má gbàgbé o, kọ́kàn yaṣọ mọ́ra wọn lára báyìí ní pàà, wàláhì inú mi á dùn. Bẹ́ẹ̀ ni, ohun tó yẹ kán ṣe fún mi nìyẹn. Bẹ́ẹ̀ ni. So àwọn ilẹ̀ wa tó jẹ́ pé tá a bá gbin nǹkan síbẹ̀, àwọn organic oúnjẹ táwa fún ara wa máa jẹ báyìí, tọkàn wa máa balẹ̀, tára wa máa máa dán, tá máa tà síta, tá máa tà lọ sókè òkun, tá máa tó máa fún wa ní owó. Gbogbo ọ̀nà lọ́lọ́run fi dá. Tó bá jẹ́ pé a ní àwọn olórí gidi tí kì í ṣe pé bí àwọn olórí kórè, àwọn olórí òṣì, àwọn olórí òfò, àwọn ajẹ́olójú onílé, àwọn ọ̀fọ́n, àwọn kẹ́ni má ní làwọn olórí, làwọn leaders and elders. Not all of them o, not all of them, but most of them làwọn tá a ní olórí burúkú táwọn Ọlọ́run fún wa, ẹ àwọn olórí òṣì tọ́lọ́run fún wa, tọ́lọ́run fún wa ní Nàìjíríà. Ẹ tó wáyé pé wọ́n dá ní gbogbo nǹkan tá a ní, ilẹ̀ Yorùbá ló yẹ kó jẹ́ the best country in the whole world. Ọlọ́run ẹlẹ́dàá gbọ́, Ọlọ́run ẹlẹ́dàá gbọ́, torí pé gbogbo nǹkan lọ́lọ́run fi fún wa nílẹ̀ Yorùbá, gbogbo nǹkan lọ́lọ́run fi fún wa nílẹ̀ Yorùbá, gbogbo nǹkan lọ́lọ́run fún wa ní Nàìjíríà kí tí wọ́n á kó pọ̀. Bẹ́ẹ̀ ni, because but olórí burúkú ni wọ́n, olórí burúkú ni wọ́n. Ṣáwọn yẹn lè fẹ́ máa gbèjà? Ṣáwọn lè fẹ́ máa gbèjà? Àmọ́ kan tí káwọn ọba aláyà jẹ nínú ẹ. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ jẹ́ ká remain focus, ẹ jẹ́ ká remain focus. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ má jẹ́ ká dá síjà ọba. Ẹ̀rí nísìnyí, style style wọ́n ti fẹ́ fi mú ti Sunday Igboho mọ́, wọ́n ti fẹ́ fi ẹ torí níbi tọ́rọ̀ ládé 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 tó rè nìyẹn o. Èmi gbọ́ tiẹ̀ máa ṣe movie. Honestly, God bless Yorùbá. May God mi ríran bẹ́ẹ̀ ń bọ̀. Mo dẹ̀ lo glasses mi mọ́kọ́ tó dé tí nǹkan bá jìnnà mi ò sábà rí. Honestly, God bless Yorùbá. May God deliver us from Nigeria. Ọlọ́run máa gbà wá ní, Ọlọ́run gbà wá lọ́wọ́ wọn ni. Ọlọ́run ẹlẹ́dàá gbọ́. Máa ṣe movie ẹ̀hún, sister mi Bọ́láńlé Babs, a máa ṣe movie. Title movie wa máa jẹ́ Ládé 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 la máa fi Ládé Ládé Ládé, torí níbi tọ́rọ̀ ọmọ Ládé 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 lọ báyìí nìsín, wàláhì tí àwọn nǹkan tó tiẹ̀ tó wá ń bí mi nínú ni àwọn ọmọ Ìbàdàn, àwọn ọmọ Ọ̀yọ́, gbogbo ti sọ pé everything ti settle down, ó ti settle. Wọ́n ti ní kábíyèsí ti dárí ju Ṣe Sunday Igboho, kò sí wàhálà mọ́. Gbogbo every gbogbo kò sí wàhálà mọ́. Kábíyèsí jáde ti Sunday Igboho, tí Sunday Igboho náà dẹ̀ ti jáde wípé àwọn míì ní ẹ̀bẹ̀ yẹn o, wípé oríkì àwọn làwọn ń kí o. Wọn mi ò rí rárá. Mo rí àwọn bàbá mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ ní wọn, àwọn bàbá àgbà ìyàkún mẹ́rin báyìí nísìn lọ́tọ̀ọ̀tọ̀ ni wọ́n tó ń ṣe fídíò lórí ọ̀rọ̀ ládé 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 báyìí. Oríṣiríṣi àwọn èèyàn tó ti ń jáde yọ ṣọ̀tì ẹnu sí ẹ̀wọ̀n sí Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho ṣá. Màá wò mí báyìí, wàláì, máa gbé kúrò ní tiẹ̀ nílé wò ẹ́ pẹ̀lú àwọn tó ń jáde tó ń sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ládé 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 ìmà ni o. Aláàfin ọ̀ládé kí wà ní tí Sunday Igboho lọ sọ́dọ̀ Aláàfin, wọn kíra wọn pé ẹ̀wọ̀n èmi lọmọ ládé ládé ládé, Aláàfin ò ládé, adé aládìkún òun la gbà fáláàfin. Oríkì wọn ni ẹ bẹ́ẹ̀ ni lóòótọ́ ní sọlá Sunday lè fẹ́ wáyé, but gbogbo yẹn ti lọ. Tẹ́ ẹ bá rí àwọn bàbá orí burúkú kan mí kan tí ẹ fẹ́ fi wọn mi ìfẹ́ mi torí pé wọn pé attention ló ń wá, wọ́n fẹ́ kó notice me ní olórí burúkú ni wọ́n. Tẹ́ bá rí gbogbo nǹkan tó ń sọ, a ní kan sọ yìí pé ẹ ṣe Sunday wípé ẹ jẹ́ set kìíní dáadáa, ẹ jẹ́ set ẹ̀wọ̀n YouTube yẹn o. Ah, YouTube yẹn o, kí ló ń ṣe YouTube? A ní kan sọ yìí pé mo ń bọ̀, ẹ má bínú, mo ń bọ̀. Ah, wọ́n ń pè mí, mi ò lè gbé fóònù. A ní ìkan sọ yìí pé òun pé oògùn oníṣẹ́ Sunday Igboho ní pé wọ́n á dẹ̀ máa sọ pé ó ní oògùn, wọ́n máa ní oògùn, wípé òun mọ òun ní nǹkan tóun lè fi gbòògùn ara ẹ̀ jẹ́. Ó lóun ní nǹkan tóun lè òun máa fi gbòògùn ara ẹ̀ jẹ́. Ó ní òun máa fi ogun ẹ̀yìn jára òun láì ṣe sí Sunday Igboho. Ó ní ẹ kí ló tiẹ̀ ń ṣe? Tẹ́ bá tiẹ̀ gbogbo ọ̀rọ̀ tí bàbá yìí ń sọ, oríṣiríṣi nǹkan tó ń sọ mọ́ àwọn pé ah, so anáwọn alágbára báyìí nílẹ̀ Yorùbá ẹ ní Fúlàní ń dààmú wa ló jẹ́ pé ṣe Sunday Igboho nìkan la rí. Ọlọ́run ọba ò ṣe rí àwọn ẹlòmíì, ìdí ìbàjẹ́, ìdí kí nǹkan máa bàjẹ́ nínú wọn máa ń dùn sí. Tó bá ti rí ìjà báyìí, inú wọn máa máa dùn ni. Iṣẹ́ táwọn ẹlòmíì wà fún nìyẹn. Inú wọn máa máa dùn ni, wọ́n máa fẹ́ máa ṣàjẹ́ kí nǹkan máa bàjẹ́, kí nǹkan máa. Àwọn bàbá yìí kí wọ́n ju ṣe Sunday Igboho lọ, àgbàlagbà ni wọ́n o. Ẹ bá gbọ́ gbogbo nǹkan táwọn bàbá yìí sọ, mo ní ìwọ lọ́wọ́ ọ̀rọ̀ ládé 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 tí Sunday Igboho sọ. Kábíyèsí dẹ̀ ti sọ pé àwọn ti dáríjì wọ́n. Ṣé Sunday Igboho náà ti jáde, wọ́n sọ pé kò rí bẹ́ẹ̀ yẹn, wọ́n ní kò rí bẹ́ẹ̀ yẹn, pé oríkì làwọn ń kì ẹ́. Àwọn bàbá òṣì kan wá jáde, wọ́n ní wọ́n náà máa fogun ẹ̀yìn jara wọn láì ṣe sí Sunday Igboho. Ẹ ẹnu ògùn lẹ ò lè lọ bá àwọn Fúlàní nínú igbó. Ṣé ẹnu ògùn lẹ ò lè lọ bá àwọn Fúlàní nínú igbó tó ń pa àwọn ọmọ ìyá yìí? Ẹ ní kó lórí burúkú àwọn bàbá yìí. Ẹdẹ ẹ nágbára, ẹ nágbára lẹ ń jánu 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 orí íńtánẹ́ẹ̀tì ní ẹ ń ṣe jagunjagun o. Ó sọ pé òun jagunjagun lòun. Kí ni ṣe Sunday Igboho ní àwọn ọ̀rọ̀ rọ́bìṣì tí ẹ sọ gan pàápàá? Ẹ ọmọ àlè làwọn ẹlòmíì o. Wà láìtàlá ìsúná ìlọlá ìsìláwà. Mo kàn wọ́n pé wọ́ Ọlọ́run, ah, inú ilé lọ́ta ẹ ó ní ọ̀tá ti wà nínú ọ̀rẹ́, ọ̀rẹ́ ti wà nínú ọ̀tá, ẹ̀ǹkùlé lọ́tà wà, inú ilé la ṣe ní gbé. Bíkúlé ò pa ni tòde ò tó bẹ́ẹ̀. Àwọn àgbà rédèrèdè, àwọn àgbà jàtijàti tá à ń sọ náà lélẹ̀, àwọn àgbà òfò, àwọn àgbà àyà. Ẹ ò lè lọ kógun jà wọ́n ní àwọn Fúlàní. Ẹ lè lọ sínú gbókè lọ kógun jà wọ́n. Ẹ̀yin bàbá ìyà, bàbá òṣì, bàbá jàtijàti tẹ́kọ́ ní sọkúsọ ní ibi ọ̀tẹ̀, ibi ọ̀tẹ̀ la máa ń bá yín sí, ibi ọ̀tẹ̀ lẹ́gungun yín máa ń le sí. Ìkà ní yín, ìkà ní yín, alábòsí ní yín, ẹni ibi tí ń pọn mọ́wẹ̀ ní yín, jàgùdà ní yín, olè ní yín, attention seeker ní yín. Ẹ̀yin bàbá burúkú, bàbá òfò. Ẹ́ ah, gbogbo ká ní kí n ṣe pé Chief Sunday Igboho Adébí tún ṣe sọ, ká ní kí n ṣe pé Chief Sunday Igboho tí wọ́n jáde nígbà tí tọ́lọ́bá kí ló ń pè Saliu gangan ni wàláì, torí pé Buhari gan wà, Buhari gan òré yẹn ọkọ̀ Buhari tó sọ pé òun ẹlòmíì ò lè bọ́ òun ṣiṣẹ́ yàtọ̀ sáwọn Fúlàní nìkan. Bàbá yẹn racist ni bàbá yẹn. Buhari ò nífẹ̀ẹ́ yàn, bàbá burúkú ni. Tó lẹ́nu jẹ́ pé àwọn àgbàlagbà wa lẹ̀ Yorùbá tó wá sí pé Buhari da, Buhari da, máwọn pé kí ni Buhari ṣe? Ṣọ́ bẹ̀rù Buhari ni? Kí ni Buhari ṣe? Buhari gan ò nífẹ̀ẹ́ wọn. Buhari ti fà àwọn Fúlàní ẹgbẹ́ ní Fúlàní, torí Buhari fún àwọn Fúlàní yẹn ní upper hand débi wípé ohun tó bá ṣe àṣegbè ní nígbà tó wà láyé. Bàbá tó yẹ kó jẹrà nínú ọ̀run bó ṣe wà yìí, Ọlọ́run ó jẹrà lọ́wọ́ báyìí ni. Nígbà yẹn àwọn Fúlàní yẹn wọ́n ń gàba lé wa lórí débi wípé ohun táwọn bá ṣe àṣegbè ni. Bẹ́ẹ̀ dẹ̀ ni ohun tó bá ṣe àṣegbè ni. Fúlàní apáyọ̀ ní ìsẹ́mu lọ sí police station, wọn ò bí kódà kó jẹ́ pé ilẹ̀ Yorùbá ni, wọn ò bí ọlọ́pàá òun dà kó jẹ́ kí Fúlàní yẹn kó dé police station, kó sun police station.
Díjọ́ kejì ó máa lọ ni. Order máa wá láti òkè ni, order from the above ló máa wá láti òkè ni wípé kán release ẹ̀. Wọ́n ń gùn wá gàlégàlé ni. Fúlàní á lọ fi màálù jẹ oko wa nílẹ̀ Yorùbá, oko tó wọ̀ ti bí 20 million, ẹlòmíì 50 million. Tí wọ́n bá dẹ̀ dé police station wọn, tí táwọn Fúlàní bá sọ pé àwọn ò lówó lọ́wọ́, pé àwọn ò ní ju 50,000 lọ, ₦50,000, wọ́n á sọ pé kólókó yẹn gbà, wọ́n dẹ̀ fi Fúlàní yẹn sílẹ̀ kó máa lọ. Order ti wá látòkè ni, kò sí nǹkan ṣé ara pé wọ́n oppress wa kọ́ nìyẹn ni, oppression kọ́ nìyẹn ni. Níbi tí Buhari tó ṣe é dé fáwọn ọ̀ràn ìkó tó dípò bàbá ara nìyẹn ẹ́. Á ní kì í ṣe pé Chief Sunday Igboho, pẹ̀lú pé Chief Sunday Igboho tún jáde, wọ́n tún mọ̀ ẹ́ pé orúkọ ẹ̀ tún ń ṣẹ̀rù bà wọ́n nìyẹn o. Wọ́n tún mọ̀ pé orúkọ ẹ̀ tún ń ṣẹ̀rù bà wọ́n nìyẹn. Wàláhì, ohun tí wọ́n bá ti máa ṣe fún wa nílẹ̀ Yorùbá báyìí, wọ́n á ti bá ọmọ mi lọ bẹ́ẹ̀ yẹ ẹ̀ báyìí, tó dẹ̀ máa dúnbò ẹ̀, tó máa gé lọ́rùn, wọ́n máa sọ pé ẹ̀wọ̀n ṣé bá Allahu Akbar, Allahu Akbar, wọ́n máa sọ pé Ọlọ́run sọ pé táwọn bá ti pa èèyàn tí ò ṣe mùsùlùmí, wọ́n á ṣe gbogbo ẹ̀yin Christian, Ọlọ́run máa ti ẹ̀kọ́ tẹ̀ ti pa yín tán, Ọlọ́run ẹ̀kọ́ tẹ̀ ti pa gbogbo ẹ̀yin Christian tán, torí pé wọ́n ti ẹ̀gbá ti Christian náà rárá ni. Wọ́n fẹ́ Islamize Nàìjíríà ni. Wọ́n ti máa ṣe oríṣiríṣi. Ká ní kì í ṣe pé ṣe Sunday Igboho, orúkọ kan tó ń gbọ́ tó ń bẹ̀rù nìyẹn. Ṣé Sunday Igboho ọ̀hún tó wá jáde tó jẹ́ kí gbogbo òṣì orí burúkú tó ń ṣe nílẹ̀ Yorùbá yẹn tó yẹ kó dínkù? Àwọn bàbá burúkú, bàbá òṣèlú, ò fẹ́ play fídíò wọn ni mo ní lọ́wọ́ àwọn bàbá òṣì yìí. Ọlọ́run aká tí àwọn bàbá burúkú, bàbá òṣì, wọn ò jáde o. Ọlọ́run ọba o, wọn ò jáde o, wọn ò jáde sọ̀rọ̀ nǹkan, wọn ò face Nigeria government o. Wọ́n wá rí i pé nǹkan kékeré kan rọra ṣẹlẹ̀ báyìí nísìnyí, ẹ wá ń jáde wá sọ pé agbára òṣì Sunday Igboho ni, ẹ̀yin máa ba agbára ẹ̀ jẹ́, ẹ̀yin máa face, ẹ fẹ́ bọ́ ọmọ ìyá yín jà, ẹ fẹ́ bọ́ ọmọ ìyá yín jà. Ẹ̀rí pé lórí burúkú làwọn bàbá yìí, ẹ ti ṣí èrè yìí bàbá o. Ọlọ́run ẹlẹ́dàá gbọ́. Kwara bó ṣe wà yẹn, 15 local government, bẹ́ẹ̀ ni wọ́n ti lé wọn ní ó ti dáwóró ìlú 15. Adẹ̀ níjọba nílùú tó níjọba, nílùú tó níjọba. Ṣé President Bola Ahmed Tinubu, ah, brother mi Àkàlàmàgbò TV, ẹ káàbọ̀, ẹ káàbọ̀, ẹ ṣe, ẹ kú dìde. Àjọ délẹ̀ lérí láìpẹ́ láì jìnnà ni. Ẹ ṣé gan, thank you so much, mo really appreciate yín, ẹ ṣé gan. 15 local government ni wọ́n ti lọ́ ti lọ́ ti lọ́ ti ló ti dahoro ní Kwara báyìí nísìn. Ẹ ṣé bàbá Tinubu máa sọ pé òun ò mọ̀ ni? Ṣáwọn ìjọba máa sọ pé àwọn ò mọ̀ ni? Ṣáàgà DSS máa sọ pé òun ò mọ̀ ni? Ṣé ẹ̀wọ̀n ọ̀gá àwọn ọlọ́pàá máa sọ pé òun ò mọ̀ ni? Tí wọ́n ṣe nǹkan kan, gbogbo àwọn tó wà ń bẹ̀ ti sá lọ. Wọn ò fi ọmọ Yorùbá, wọn ò fi wọn lọ́kàn balẹ̀, wọn ò fi ran Yorùbá lọ́kàn balẹ̀. Ṣé ìlú nìyẹn? Tó bá yá, wọn á tún gbé bá wọn. Ọlọ́run mọ èyí wọn Nàìjíríà gan pàkókò ìpójú yòó kí ń gbà ni. Ẹ ṣe, ẹ ṣe jàre, ẹ ṣeun brother mi, ẹ ṣe gan, thank you, ẹ ṣe. Ojú èèyàn kan kí ń gbà ní Ọlọ́run, torí pé wọn ohun tó bá bá ojú ó máa bá mú.